Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn àmọ̀ pé àwa lè ṣèjọba tí àwọn bá Lóòótọ́, àbúrò àdúgbò yìí
Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbúrò ìlú
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ ní ẹ̀yìn
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ máa kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tí ọwọ́jà irinṣẹ́ ilé wa, iléeṣẹ́ wa tó dé. A kí n pé a kú bójú ọjọ́ ṣe ń lọ, àdẹ̀kù bó ṣe rí. Ẹ kú gbáradì òjò wẹ́líwẹ́lí inú oṣù kẹfà láwàá yìí. A sì mọ̀ pé inú oṣù kẹfà sóṣù keje kì í ṣe nǹkan tó fi bẹ́ẹ̀ dẹrùn nípa kójò kó máa rọ̀. Ẹlòmíì báyìí kò ní bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì ẹ̀, ìyẹn tí ò bá níbi iṣẹ́ tó ń lọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipò òjò tó ń rọ̀ yìí kò ní kọjá àfaradà. Àtúwàgbàládùra pé òjò àtura òun ló máa jẹ́. Adéjọkẹ́ lórúkọ tèmi o, orúkọ mi ò yé padà. Mo kẹ́yìn ara ilé náà tí bá ní máa dárúkọ yín lọ́kọ̀ọ̀kan ìjèjì, ẹ máa rò pé báwo mo ṣe mọ orúkọ yín, mo kú mọ̀. Ṣùgbọ́n torí àkókò tí ò bá wa dọ̀rẹ́, afẹ́fẹ́ là ń bá ṣiṣẹ́, àkókò kò sì dúró de ẹnìkan. Ìdílé lè ti yẹ pé mi ì ní lè máa dárúkọ wa lọ́kọ̀ọ̀kan léjèèjì, ṣùgbọ́n bó ti wù kó rí, ẹ̀yin tí wàá ní ìlú Ivory Coast, Benin, Kútọ́nù, akínyìn o. Báwo lójú ọjọ́ ṣe rí? Mo kí gbogbo àwọn tó léde Nàìjíríà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin pátápátá, mo kí yín. Báwo gbogbo ẹ̀ ṣe ń lọ? Ẹ sì kú faradà, ẹ kú báwo ni kí náà yẹn ń pè náà? Yorùbá máa ní ẹ kú òjò, wọ́n á ní ẹ kú ẹ̀rùn, ẹ kú kíni, ẹ kú tepo yìí, ẹkú tepo yẹ kú rírà, ẹkú títà, ẹ sì kí kú ìwọ ọkọ̀ náà, ẹkú ọkọ̀, ẹkú ìjókòó, ẹkú pawó, ẹkú gbà owó. Báyìí o, báwo ló ṣe lọ́dọ̀ tiyín? Ṣé blaba blue ní lọ́dọ̀ tiyín, àbí blaba green, àbí blaba black? Èyí tó bá wù kó jẹ́, ó dà ẹ fẹ́ mọ̀ tó mọ̀ blaba blue. Gbogbo wa ní dá, àní dálé ayé wa ṣe, àní dá polongo ṣe, àní dá ìgbìyànjú wa, àní dá ṣe, àní dá àkátàkárà wa ṣe, nítorí pé gbogbo àná là ń gbàládùra ipe aláàánú ènìyàn tó máa fà wá lọ sókè kọ́lọ̀ ń gbé pàdé wa. Ìyẹn ní blaba blue. Ó ti yé eyín báyìí. Blaba blue ti wá di blaba green báyìí. Kí ni ti green tá à ń sọ? Gbogbo tán dìbò tán ti gbọ́ sí orí àléfà, gómìnà ni o, ti ààrẹ ni o, àti gbákejì àtàwọn owó àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin pátápátá, gbogbo ọ̀nà ti wọlé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wà ní sẹ́ẹ̀lẹ́ẹ̀keje, seventh assembly, eighth assembly, 10th assembly, kò tí ì yé yín. Tó bá tàkókò, àwọn àyànnà náà fún àwọn tí 7, 8, 10 tí ò tí ì yé, àwọn àyànnà náà fún yín. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, blaba green làwọn tán ti wọlé síbẹ̀. Ẹ tó wá jẹ́ blaba green fún àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé ìkọ̀ọ̀kan wọ́n ti ní abẹnugan, agbẹnusọ yẹn, speaker, wọ́n ti yàn án. Wọ́n jẹ́ pé àwọn kan wọ́n yìí sọ pé láàánú ànígbà, we no go gree. Ìyẹn sì rí pé àwọn ò tí ì sí ní blaba green. Àwọn tó ti sọ pé blaba green náà jẹ́ pé wọ́n ti yàn wọ́n sípò, bí irú àwọn tí ààrẹ wa tó lóun fẹ́ àwọn special assistant tàbí special adviser 20, 20, ó lóun fẹ́ wọn forúkọ wọn ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n sì ti gbà bàbá láàyè pé mo bá ṣe rẹ̀ sọ, iṣẹ́ rẹ̀ ń dùn mọ́ wa lọ́pọ̀lọpọ̀. Wọ́n ti ní pé kó wọn bá ti fọwọ́ sí pé kó gba àwọn special adviser, onímọ̀ràn pàtàkì ní gbogbo ẹ̀ka, wọn ní kó gbà á. Kádàrá ti ṣàwọn míì lóore ẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn míì ọ̀sùnjọ́ tó máa bẹ̀rẹ̀ iṣẹ́, lẹ́tà nìkan náà sì gbà, ìwé pa àgbà ẹ̀ ní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn kan sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú ààrẹ ní kánmọ́nkóbó. Ara wọn náà ni bàbá Fẹ́mi Gbàjàbíàmílà tó ń gbà kan jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin. Àwọn blaba green là ń darúkọ yẹn. Ṣé wàá rí blaba black? Àwọn yóò tí ì mọ ibi tán jókòó sí báyìí, appointment wọn àti rí ọgbọ́n ìfojúsọ́nà. Ìjọba gan tó ti wà, tó ti ṣèbúra fún, tí gómìnà ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti bí ọjọ́ ọdún oṣù bíi mélòó kan, inú oṣù ní mi iná dìbò yàn kan tó yẹ pé wọ́n ti kéde ẹ̀pọ̀ ló wọlé. Oṣù kẹfà Títí àsìkò yìí, wọn àti ìyan àwọn tó máa bá wọn ṣe gbọ́n tí wọ́n ìjẹ́ kọmíṣánná tó ń fojú sàn, black by black làwọn yẹn wà. Wọn àti ìmọ̀ bóyá dúdú ni, bóyá funfun ló máa pọ̀ sí, bóyá green ni, àwọn ẹni black by black. Ṣé wọ́n lọ́ọ́ tó yẹ kó gbogbo àtijọba àpapọ̀ náà, mínísítà tó ń fojú sọ́nà fún ti mínísítà, black by black ni. Àtàwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n bá ìjọba tàná tó tẹnugbépo, wọ́n bá ṣiṣẹ́, ó lè jẹ́ pé wọ́n ti fà wọ́n lápá báyìí, ẹ wá wí tẹnu yín, àwọn náà ní black by black. Àti gbogbo àwọn tó jọ sowọ́pọ̀ lu Nàìjíríà ní jìbìtì, black by black gbogbo wọn wà. Àti wọn bí tó máa bọ́ sí. Ọ̀rọ̀ yìí ti yé yín báyìí. Ọ̀dà àná àti pé black by blue, black by green and black by black. Tó bá kú, àwọn àfi tó ilé tí ó bá ṣe ń lọ. Ẹ jẹ́ kí wọ́n gba bí ìwọlé o. Wọ́n ní pé ohun tó ń tán lọ́dún eégún o, ọmọ aláàgbá yìí máa fọwọ́ ràkàrà jẹ̀kọ́ tó bá yá. Ìyẹn ló dífá fún iléeṣẹ́ ìfọpo alábọ́dé, ìyẹn Modular Refinery, tó sọ pé kí ni tó fẹ́ bẹ̀rẹ̀, ó máa tó bẹ̀rẹ̀. A pè ní Èkó Petrochem and Refinery Company kan ló fẹ́ dá ilé sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó wá ń rawọ́ ẹ̀bẹ̀ pé òun nílò bíi ₦62.6 billion láti jẹ́ kí iléeṣẹ́ ìfọpo yìí kó bọ́ sí ojú, kó bọ́ sí iṣẹ́, kó náà bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ní bàbá yìí ṣàlàyé, ìyẹn Iheanacho tó jẹ́ alága iléeṣẹ́ náà, ó ṣàlàyé, ó tẹ̀síwájú. Ìdí tí a fi ní ká fi tó àwàrà lílétí lára àwọn ìròyìn tó hàn dé kò ju yí pé ọ̀rọ̀ tepo yẹn pé mo sọ, mo ní ẹkú tepo rírà, ẹkú epo tí wọ́n ipe tó bá yá, epo gan ṣe kí ni àdìpọ̀ ń tọ̀. Ẹgbà kan bó bá ní 40,000, ò ní ra kí náà pè ẹ̀rọ alágbèéká nígbà táwọn àwọn tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ lédè Nàìjíríà. Ṣùgbọ́n sì wọ́n fi gbọ́ ẹ, wọ́n tún máa bẹ̀ẹ́ kó gbà wọ́n ní ìfẹ́ jáde yẹn ní fẹ́ ra recharge card sí ni ní tẹ́lẹ̀ tètè pọ̀ náà fẹ́ bẹ̀rẹ̀. Mélòó náà fẹ́ máa ṣe lójúmọ́ tí iléeṣẹ́ ìfọpo wọn bá bọ́ sí ojú iṣẹ́, tó bá ṣe é ṣe, tó bá bọ́ sójú iṣẹ́, ó máa pèsè 20,000 barrel per day lọ́ọ́ máa gbé jáde ní ojoojúmọ́. Bó sì dẹ̀ jẹ́ pé 20,000 barrel yìí, ó kéré jọjọ ní nǹkan tí a nílò. Ṣùgbọ́n tá a bá wò pé bí àwọn alábọ́dé, ibi iṣẹ́ ìfọpo alábọ́dé tí ò tóbi jànrànjànràn, tí bí 10 ẹ bá wà, tí ó sì lè pèsè bí 20,000 barrel per day, ó jẹ́ 100,000 barrel per day. Mélòó là ń lò lójúmọ́ orílẹ̀-èdè Nàìjíríà? Bàbá yìí wá ṣàlàyé síwájú sí i pé ohun tó fà á tí yàtọ̀ sówó tán ti ná sẹ́yìn lórí ọ̀rọ̀ pé à ń fẹ́ dá iléeṣẹ́ ìfọpo yìí sílẹ̀, ìyẹn bàbá wa Iheanacho, ìdí tó fi ó ṣàlàyé ìdí tó owó ẹ̀ fi tó bẹ́ẹ̀, tó fẹ́ pọ̀ tó bẹ́ẹ̀ ni pé ètò ti ná sẹ́yìn ò tiẹ̀ ló ń kà. Ṣùgbọ́n ní báyìí, láti jẹ́ kó bọ̀rẹ̀ iṣẹ́ lọ́kùnkúndùn, iye táwọn nílò nìyẹn. Ní pé ìkíní, ibi tí àwọn fẹ́ dá iléeṣẹ́ yìí sílẹ̀ sí Èkó ni. Wọ́n ní island kan ni wọ́n fẹ́ dá sí nípínlẹ̀ Èkó. Island yìí kò ní erékùṣù, wọ́n ẹ̀ṣẹ̀ máa kọ́ ni. Wọ́n tún ní kò ní àgbá tí wọ́n máa gbọ́ sí gbogbo nǹkan yẹn náà ṣẹ̀ fẹ́ dá sílẹ̀ ní ibẹ̀. Yàtọ̀ sí yẹn, wọ́n ní agbègbè tí wọ́n bá dá sí, iṣẹ́ máa wà. Yàtọ̀ sí pé iṣẹ́, wọ́n á ní àǹfààní sí àwọn ẹ̀rọ ìgbàlódé ní àwọn agbègbè náà. Gbogbo ẹ̀ náà là ń pè pé kí ó bọ́ sí déédéé, kó bọ́ sí ìṣe. Wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn báǹkì, ilé ìfowópamọ́, pé kí wọ́n ṣàtìlẹ́yìn fún àwọn. Nígbà tí báǹkì bá àwọn èmi wà wò báyìí pé nígbà báǹkì bá fi owó tèmi tí mo wà ń bẹ̀ tí wọ́n fi ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ìfọpo yìí, owó mi tó wà ní báǹkì ìfowópamọ́ mi wà lè sọ bóyá báǹkì mi wà lára àwọn tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí kó ti àwọn lẹ́yìn, bóyá báǹkì tí mò ń lò ó wà lára ẹ̀. Wọ́n káyọ̀ kó tiẹ̀ wá wà lára ẹ̀ tán fi owó mi bá wọn, tán fi ràn wọ́n lọ́wọ́, èrè wo ni tèmi máa jẹ́ ń bẹ̀? Ṣé wọ́n wá ń kọ̀bọ̀ tí wọ́n fi sí i? Ẹ pé tí n bá fi 100 million sí àkáǹtì pé ní ọdún tí mi gbà, mi rò pé 10,000 lè gorí ẹ̀ ní ọdún. Ìyẹn tán bá tó yẹ pé kówó kó tó fẹ́ kó tó já mọ́ mi lọ́wọ́ níjàkújà tó lóríṣiríṣi. Kí lẹ́ ń pè náà, services lẹ́yìn yọ kí wọ́n yọ ₦1,000 lórí service ní oṣù, tó yẹ pé mo lo báǹkì gan, bóyá ni mo lò jẹ́ mẹ́ta lọ, wọ́n sì yọ ₦1,000. Ẹ mọ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ ó dáa náà. Tẹ́lẹ̀ náà bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ sìn, bóyá owó epo tó gbẹnu sókè lálá agbẹnu wálẹ̀, torí mo tiẹ̀ ń gbọ́ pé ó dàbí diesel tó ń tà ní ₦800 per litre, jálá diesel kan ₦800 náà ń tà. Wọ́n mọ̀ ló ti wálẹ̀ báyìí. Àátànáwò di subsidy yìí tẹ́lẹ̀ ń ṣe yìí o.
Òun náà ti já wálẹ̀, iye kan náà ní rẹ́gírẹ́gí ló ṣe báyìí pẹ̀lú epo bẹtiró. Èyí tí wọ́n fẹ́ kó tó wálẹ̀ náà ní afẹ́fẹ́ ìdáná àti kẹrosíìnì. Òun là ń retí pé kàn jẹ́ kó wálẹ̀. Yàtọ̀ sí yẹn, ó jẹ́ ká tó tẹ̀síwájú lára àwọn ìròyìn èyí tí ó hàn dé ta ní ká mú díẹ̀díẹ̀ sọ nínú ẹ̀. Ó ní tí ọ̀rọ̀ ọkọ̀ òfurufú bàálù wa tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n ṣe tán ní àwọn ṣí aṣọ lójú ẹ̀. Wọ́n sọ fún wa pé wọ́n ṣaṣọ lójú ẹ̀ o. Kí nìkan tó sọ ni pé ìwádìí ń lọ lórí bàálù Nàìjíríà tí mínísítà Hadi ṣàfilọ́lẹ̀ kí sáà ìjọba àná tó kó gbà wọlé. Tẹ́ bá gbàgbé, ọ̀rọ̀ lọ lórí ẹ̀kọ́ tó di pé wọ́n kúrò lórí àlééfà tó lóun ṣàfẹ́fẹ́ tipátipá lọ́ka tó ṣe ìbúra fún ààrẹ tuntun pé bàálù wa ó máa dé, tó sì yẹ pé àwọn NAMA, àwọn air management àti airline operators, gbogbo wọn lápapọ̀ wọ́n yarí pé kan tí bá iṣẹ́ dé ojú kò pé kí wọ́n ṣàfilọ́lẹ̀ bàálù ti orílẹ̀-èdè Nàìjíríà. Bó ṣe jẹ́ pé ìjọba Muhammadu Buhari ó sọ pé kóun tó kúrò lórí oyè pé a máa ní national carrier tiwa, airline tiwa, tó jẹ́ pé ọdún 8 tí wọ́n fi ṣe ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n tán gbé kalẹ̀ fún wa ní blaba black, yóò ṣe blaba blue, blaba black, ọ̀nà lùwà jìbìtì ni. Ẹni báyìí ẹlẹ́gbẹ̀mọ aṣòfin tí tó ń jókòó, ẹgbẹ́ tó wà ní ìṣe tó mójútó ọ̀rọ̀ aviation, wọ́n ti ń pe ìpàdé, wọ́n sì ń pe àwọn tọ́rọ̀ kàn, gbogbo wọn tán lọ́wọ́ nínú blaba black ọkọ̀ bàálù wa ti Ethiopia tí wọ́n gbà kó wá sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ayẹ kí náà pè náà, wọ́n gbà kó gbèrò wá sórílẹ̀-èdè Nàìjíríà, náà bá kún ní green Nàìjíríà colour, náà bá gbé wá pé Nàìjíríà plane wa nìyẹn. Gbogbo tọ́rọ̀ wa kàn lórí ọ̀rọ̀ náà ni àwọn ìgbìmọ̀ tó wà ní ìṣe tó mójútó ọ̀rọ̀ aviation, ìgbòkègbodò ọkọ̀ òfurufú, wọ́n ti pe gbogbo àwọn tọ́rọ̀ kan, gbogbo tán fìwé pè pé kí wọ́n á sọ tẹnu wọn lórí ọ̀rọ̀ náà. Òun ni Ministry of Aviation, Ministry of Foreign Affairs, ẹ má bínú, Ministry of Foreign Affairs, àwọn tí wọ́n wà ní ti ọ̀rọ̀ òkè òkun, Ministry of Justice ti ìdájọ́, Infrastructure Concession Regulatory Commission, Airline Operators of Nigeria, àwọn tó wá yá plane wọn, tó yá plane wọn tó jẹ́ kó kún lọ́dà Nàìjíríà, tó wá gbé fò wá sórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ethiopian Airlines àti àwọn aviation fuel Jet A1 sọ̀pọ̀n tí wọ́n ń gbé epo yìí tí wọ́n jẹ́ pọ̀ náà fún wọn, wọ́n pè wọ́n wá pé kàn náà wá wí ti ẹnu wọn. Ìpàdé ẹ̀kọ́ tó pè láti wá wí tẹnu wọn, ó dàbí pé kò fi bẹ́ẹ̀ wáyé, wọn láti sún síwájú nítorí pé ẹni tó jẹ́ alága kọ́mítì yìí Nàìjì pé ó pẹ́ díẹ̀ kí wọ́n tó darapọ̀ mọ́ wọn nínú ìpàdé náà, ní ìtó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tán pè pé kán wá wí tẹnu wọn ti lọ kí wọ́n tó dé. Ìdílé tó jẹ́ pé ẹni tó jẹ́ alága yìí ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé kán dákun kán má bínú, pé kí àwọn tún ìpè ìjókòó ìṣe ní ọjọ́ mìíràn, ọjọ́ ire, ní ìtó jẹ́ pé lórí ètò Ká Sálàyé ẹkú mọ̀ wá gbèyí ṣe ní ẹ̀ṣẹ̀ mọ̀ wá, a máa fi tó yín létí bí ọ̀rọ̀ bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ blabla black ọkọ̀ òfurufú èyí tí wọ́n gbé wálé. Ẹ ó dà pé Central Bank governor gan òun náà wí díẹ̀, yóò sọ díẹ̀ lọ́rọ̀ lórí àwọn nǹkan míì, torí pé wọ́n yìí máa kó owó rọ̀bùrọ̀bù jáde lọ fi gba plane náà, ra plane Nàìjíríà, ṣé kò ní mọ̀ pẹ́ ni? Èmi ò wá mọ̀ bóyá pé wọ́n sọ, ṣùgbọ́n ó dàbí pé èmi rò pé ó yẹ kí wọ́n pè wọ́n sí kan náà wá sọ tẹnu wọn nípa ẹ̀. Ìyẹn ní tìyẹn o. Ẹ tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìjọba yìí náà ti ń ṣẹnu rébọ̀ díẹ̀díẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan yìí sọ pé irọ́ ni wọ́n kàn fi ń jù wá lójú náà ni wọ́n ṣe kinní kan. Ìrètí aráàlú pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ààrẹ tí bá ní máa kà ní méní méjì, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kọ́kọ́ sọ ti àkọ́kọ́ ẹ̀ lórí ètò Ká Sálàyé. Àwọn onígbéròyìn ìbànújẹ́ àti ní báwọn yànnà náà, ìròyìn tí ò mẹ́sẹ̀ ńlẹ̀, tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, èyí tí ó bá lẹ́sẹ̀ ńlẹ̀ tá a rí pa a fi imú fílẹ̀ tá a rò pé ó yẹ kí aráàlú gbọ́, òun la fi tó wa létí. Àwọn ará ìpínlẹ̀ Enugu, ọmọ tí ń dúpẹ́, ọmọ tí ń yọ̀, Ọmọ tí sọ kutu wọ̀wọ̀ ní ìpínlẹ̀ Enugu o, nítorí pé ndí Enugu, inú wọn dùn, wọn jókòó sílé mọ́ ní gbogbo ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Ẹni tó jẹ́ executive governor wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn tó bọ́ sórí àlééfà ló sọ báyìí o. Ó ní láì ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ pàǹjókòó sílé ní ọjọ́ Ajé, ká sọ di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ, kí oníkálukú kó bọ́ sí ṣọ́ọ̀bù rẹ̀, ibi ìtajà rẹ̀, kó ní mọ́tò kó bọ́ sí gbòòrò, kó mọ gbèrò, káwọn báǹkì fowópamọ́ ní gbogbo kan bọ́ sẹ́nu iṣẹ́ wọn ní gbogbo ọjọ́ Ajé, pé ọjọ́ Ajé jẹ́ ọjọ́ kan pàtàkì. Èmi rò pé kò sọ́jọ́ kan tí ò ṣe pàtàkì. Ọjọ́ àánú gan ọjọ́ gidi ni, ọjọ́ ìsinmi ọjọ́ gidi, ọjọ́ ìsinmi irú èwò, ọjọ́ Sunday mò ń sọ. Ọjọ́ Friday náà ọjọ́ gidi ni, ara àwọn ọjọ́ tó yẹ kí àwọn èèyàn kan máa fi ṣàtàfàlà, torí pé ọjọ́ Friday pápápá ni. Àwọn tó bá àwọn kan bá ní "Thank God it's Friday" lórí ètò, àwọn náà máa sọ pé "Thank God it's Friday." Ẹ̀mí wọn sọ lẹ́nu pé "Thank God it's Wednesday, thank God it's Monday." Ẹni "Thank God it's Monday." Àwọn tó bá jẹ́ tèmi gangan tá a jọ dàgbà wá mọ̀ pé "Thank God it's Monday" sí lọ́rọ̀ mi. Ìjọ Monday báyìí mo máa ń pòṣe ní nígbà tí mo wà kékeré, torí a tún máa lọ fi iṣẹ́. Ó dáná o, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ lọ sí tá à ń sọ gangan lọ́kùnkúndùn. Wọ́n ní pé kóníkàlùkù kó mọ bá títà rírà ní ọjọ́ Ajé kó tẹ̀síwájú ní ìpínlẹ̀ Enugu. Gbogbo àwọn ará ìlú Enugu náà ni wọ́n sì ń dúpẹ́ fún gómìnà náà fún ìgbésẹ̀ tí wọ́n gbé. Ṣé nǹkan tí máa ṣẹnu rẹ̀ bọ̀ díẹ̀díẹ̀, bó tilẹ̀ jẹ́ pé Mazi Kanu, Nnamdi Kanu yìí sọ pé ọ̀rọ̀ ìpínlẹ̀ Biafra, àwọn ajìjàgbara tí tó jẹ́ adarí ìjọba ajìjàgbara ti IPOB, ó ní pé kò sí ọ̀nà mìíràn yàtọ̀ sí pé kí orílẹ̀-èdè Biafra kó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ń tẹnu mọ́, ṣùgbọ́n bó tẹ̀lé pé ó ń tẹnu mọ́ sí náà, aṣáàdúpẹ́ pé àwọn tó ní kán jókòó sílé kò dùn mọ́pọ̀lọpọ̀ náà nù. Tọ́pọ̀lọpọ̀ fi dandan kó dúró sílé, kò sí nǹkan míì ju pé tóun bá lọ lọ kó má lọ pàdánù ọjà. Báyọ̀ kó pàdánù ọjà ní ìbádá, kó má lọ pàdánù ẹ̀mí o. Lọ́pọ̀lọpọ̀ ìbẹ̀rù bójú ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ dúró sílé. Ní kété tán sọ bẹ́ẹ̀, wèrò bìbà lọ́jà. Gómìnà gan ó dà pọ̀ náà lára aṣọ àtàtà lọ sí government house. Ó dáa, ẹ jẹ́ ká lè ra agbára tá a bá padà dé, káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀ tá a bá padà dé o. Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú. Ẹ̀yin aráalé, ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Ó mọ blue bag fún gbogbo wa. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ gẹ́gẹ́ bí a ti ń sọ bọ̀, a ní pé ìgbésẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tí ìjọba gbé láti rí i pé àlàáfíà àwùjọba lórílẹ̀ Nàìjíríà àti ní àwùjọ, ìpè Ọlọ́run Elédùmarè á bá a gbà fún wọn. Ní ìtẹ̀síwájú àwọn díẹ̀ nínú àwọn ìròyìn tó hàn dé, ó ní ti ọ̀rọ̀ tó jáde láti orílẹ̀-èdè Amẹ́ríkà, níbi tó sọ pé ìjọba tó gbòde ní Utah ti fi òfin de lílo Bíbélì ní àwọn iléèwé wọn. Ìgbésẹ̀ wáyé látàrí òfin kan ètò ní kí àwọn òbí kí wọ́n gba kí iléèwé gba àwọn òbí láàyè láti lẹ́nu nínú ìgbésẹ̀ àti ìpinnu tí iléèwé bá ń ṣe, èyí tó jáde ní ọdún 2022. Pẹ̀lú eléyìí nìkan lára àwọn òbí ní ìtẹ̀lé àti pẹ̀lú ìlànà yìí nìkan lára àwọn òbí ló ti sọ yìí pé kí wọ́n yọ lílo Bíbélì ní ilé ẹ̀kọ́ tí àgbègbè tí òun wà, nítorí pé ó dàbí pé jàgídíjàgan ó wà nínú ẹ̀. Níbi tí ọ̀rọ̀ yìí ti jáde, òun náà ní Utah. Níbi tí ọ̀rọ̀ yìí ti jáde, iléèwé náà ní Davis School District north of Salt Lake City. Wọ́n ti yọ Bíbélì kúrò ní àwọn ìpele alẹ́ ìpele 9, ìyẹn basic 9, láti 1 to 9. Wọ́n wá ní àwọn tí ó bá wà lókè, tó bá wà lókè lẹ́yìn kí wọ́n pè lẹ́yìn middle school, ni pé kí wọ́n máa lò ó. Ìyẹn middle school yẹn ní high school sókè, ní tó fẹ́ dàbí pé bíi primary 1 to basic 9 wa, basic 1 to 9 wa. Wọ́n ní kàn yọ lílo Bíbélì kúrò ńbẹ̀. Kí wá ṣe yẹn nìkan o, lílo Bíbélì kan yọ kúrò, kí wá ṣe yẹn nìkan, ní mọ̀kànmọ̀kàn báyìí náà ni òye ń kàn. Ara àwọn ìwé tó dàbí pé àwọn ìwé tí wọ́n rí bí ìwé mímọ́ tó dàbí pé wọ́n sì máa yọ kúrò, òun náà ni ti mámọ̀.
Book of Mormon. Ìmíì tó tún fẹ́ dà pé wọ́n máa yọ, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ní pé ó dàbí ìwà jàgídíjàgan, ó ní violence nínú. Ó ní ẹni The Absolute True Diary of Part-Time India and John Green's Looking for Alaska, ìpègbélé òun náà ni wọ́n máa yọ kúrò. Ọ̀rọ̀ yìí wáyé, àwọn tó sábà ń lo ìwé Bíbélì tí wọ́n ń sọ yìí ní The Church of Jesus Christ of Latter-day Saints, tó gba àwọn èèyàn ń pè ní, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè ní Mormon Church, Mormon Church District. Ó ní ọ̀rọ̀ yìí ti jáde nígbà tí mo ní Mormon Church District, Mormon Church ní ọ̀rọ̀ yìí ní àwọn tó sábà ń lo ìwé yìí. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ agbègbè Utah yìí, ó ní pé àwọn òbí wọn ni wọ́n béèrè fún kí wọ́n yọ ìwé yìí kúrò nínú ìwé mímọ́ tí wọ́n lò ní ilé ẹ̀kọ́ wọn. Wọ́n sì ní ta ni ó sọ? Wọ́n láwọn ò lè sọ òbí tó sọ gangan, nítorí táwọn bá sọ, àjẹ́ pé àwọn túyú, àwọn fojú ẹni tí ó sọ̀rọ̀ hàn ní tó sì tako òfin èyí tí wọ́n ń pè ní privacy tó wà níbẹ̀, school board privacy policy, èyí tí iléèwé náà fi sílẹ̀ pé táwọn bá fi lè fojú ẹni náà àbórúkọ ẹ̀ hàn, àjẹ́ pé àwọn ti tàpá sí òfin èyí táwọn pè ní tí iléèwé àwọn gbé kalẹ̀, School Board of Privacy Policy, báwọn tàpá sí ìdílé ilé ìtàn fi ní àwọn ò lè forúkọ àbí ojú ẹni náà hàn. Tó àwa wíta ìwé, wọ́n ní pé ìwàkuwà ó pọ̀ ní àárín ọ̀dọ́, ó wọ́pọ̀ láàárín ọ̀dọ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀dọ́ kan tó jẹ́ pé wọ́n bí wọn, wọ́n tó túnra wọn bí, àbí àwọn ọ̀dọ́ kan tó jẹ́ pé òbí kọ́ wọn, wọ́n sì gbẹ̀kọ́, àtọ̀sẹ́ pé àwọn tí wọ́n gbẹ̀kọ́, jẹ́ pé oríṣiríṣi wà ní wọ́n wù, bí kán gbébọn, bí kí wọ́n jalè, bí kí wọ́n mùmúkúmu, bí kí wọ́n ṣèṣekúṣe, bí kí wọ́n ṣáà máa tẹ̀lé afẹ́ ayé tó jẹ́ pé afẹ́ environmental influence, àwọn ìwà jàgídíjàgan agbègbè ó ti sodo sí ọkàn wọn. Ilé náà ló fà á tó yẹ pé ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ sí ọ̀kan lára akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì ti ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn UNILAG, níbi tí ọmọkùnrin, ọ̀dọ́mọkùnrin kan tí ó wà ní akẹ́kọ̀ọ́ nípele kejì ní ilé ẹ̀kọ́ náà, tí ó jẹ́ tó wá láti ẹ̀ka Department of Metallurgical and Material Engineering, Faculty of Engineering, Agboola, ibi tó ti pàdánù ẹ̀mí ẹ̀. Ah, ọ̀gá o, Adékúnlé Agboola yìí ó lépa olè tó já fóònù gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́. Ó wọ mọ́tò láti Yaba, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ó wọ mọ́tò láti Yaba, ó lọ sínú ọgbà ilé ẹ̀kọ́ ẹ̀. Ní ẹ̀kan lára àwọn ọmọ olè tó wà nínú mọ́tò ló bá já fóònù ọmọbìnrin kan gbà tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ náà ní UNILAG, tó bá já gbà. Ariwo tí yẹn pa, ìtara yẹn ni Agboola fi bẹ́lẹ̀, ló wá lé lílé tó lé ẹni tó já fóònù iPhone náà pé tó lé ìkan lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Wọ́n ní bóyá ìkan lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, tó jọ ń jalè, wọ́n wọ́n rí i pé Agboola ti fẹ́ẹ́ mú ẹni tó já fóònù gbà, ló bá fàbọ̀ yọ, ló bá yìnbọn pa Agboola. Ilé ẹ̀kọ́ sì ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ẹbí wọn láti ẹnu ẹni tó jẹ́ UNILAG Principal Assistant Registrar àti Communication Unit, Adéjọkẹ́ Alága Ibrahim. Ó ṣàlàyé, ó fìdí ẹ̀ múlẹ̀ pé ọlọ́pàá ń tẹ̀síwájú, ilé ẹ̀kọ́ náà sì ń ṣe àtìlẹ́yìn àti ìrànwọ́ fún ilé ẹ̀kọ́ láti rí i pé àwọn tó ń ṣiṣẹ́ bíi tó ṣekú pa Mr. Al-Amin Adékúnlé Agboola tó jẹ́ akẹ́kọ̀ọ́ nípele kejì ti UNILAG, ìpè ó wá sí ọmọ wá sí ìwọ́n fojú balẹ̀ ẹjọ́, ó sì gba ìjìyà tí ó tọ́. Bákan náà ni adarí ilé ẹ̀kọ́ náà, ìyẹn Professor Fọláṣadé tí Ògúnṣọlá OON, òun náà ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ẹbí Agboola pé kí Ọlọ́run Ọba Elédùmarè kó bá wa Tù wọ́n nínú, kó rọ̀ wọ́n nínú pé irú ìṣẹ̀lẹ̀ láabi kò ní wáyé mọ́. Ẹ gbogbo eléyìí náà là ń gbà ládùúrà pé kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó má jẹ́ kí ọmọ wa ká fọwọ́ ara wa gbé ọmọ sin. Ibo ní káwọn òbí eléyìí ti bẹ̀rẹ̀ 200 level, Ọlọ́run ló mọ iye JAMB tó JAMB kó tó ráyè wọlé, ó tó kọlé sí Unilag. Àwọn oníṣẹ́ ibi agbébọn yìí, wọ́n tó yìnbọn pa lórí kíni? Lórí fóònù iPhone. Yìí báyìí ti fún wọn lẹ̀kọ́ ọmọ jí fóònù ọmọ ọmọbìnrin kan mọ́ mú lọ, àbí wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà ṣàlẹ̀ nìkejì rẹ̀. Ṣé àní pé arákùnrin Adékúnlé ó jẹ̀bi ni ìpòdì láti ràn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ ìtàn já fóònù gbà lọ́wọ́ ẹ̀? Àwọn tó wá yìnbọn páyì náà, tẹni tó já fóònù gbà, tẹni tó yìnbọn, ìjọ ọwọ́ ti tẹ̀ wọ́n? Ah, ó ga ò. Níyì tá a yìí sọ yìí pé gbogbo tó wà ń lù yìí lẹ́tẹ̀ wò látìgbà tó ti ń rin ọmọ yìí bọ̀ láti inú oyún títí dọmọ wá, títí dọmọ ọwọ́, ọmọ rìnsẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó wá dé 200, ó wà ní ìpele ẹlẹ́ẹ̀kejì ní UNILAG. Làwọn bóyá àwọn ilé mi rò pé àwọn yẹn ti ẹ̀ kàwé rárá. Ara àwọn ọmọ tí bóyá ilé ẹ̀kọ́ tán lọ, wọ́n fìwé mímọ́ hàn wọ́n, wọn ò gbọ́. Bàbá béèrè orúkọ wọn ń sìn bọ́ọ̀ bá jẹ́ ọmọ mùsùlùmí, ó lè jẹ́ ọmọ Kìrìsìtẹ́nì. Abáwádìí ẹlòmíì gan, ó lè jẹ́ ọmọ àfáà, ó lè jẹ́ ọmọ máàmù, ó lè jẹ́ ọmọ pásítọ̀ nínú àwọn méjèèjì tán ṣiṣẹ́ ibi yìí o. Kọ́lọ́ Elédùmarè, ẹ̀mí èṣù tó sodo sí ọkàn àwọn ọmọ ìkọ́lọ́ Elédùmarè kó bá ti jáde, kó bá nà jáde. Gbogbo àwọn tó dẹ̀ farapamọ́ tán fẹ́ fìyà tán fìyà jẹ ọmọ wa, tó yẹ pọ́n ọmọ tó yẹ pé ńgbà tọmọ mi bá gbẹ́kọ̀ọ́ gan, tó bá délé ẹ̀kọ́, á tún lọ ṣàfarawé, á tún yà bàrà kúrò lójú ọ̀nà. Àmọ́ kọ́lọ́ ọba ló ń bá yàn tọ́ ọmọ, ṣùgbọ́n káwọn òbí náà, kọ́lọ́ ọba kó fún wa lóore ọ̀fẹ́ àti agbára káyé sáré owó ju àlàáfíà ìgbé àlàáfíà àti ìgbọ́ràn, kí ọmọ lè wúlò fún wa ní ọjọ́ ọ̀la. Kọ́lọ́ ọba kó ṣàánú wa lórí àwọn ọmọ yìí ni o. Àníri jù báyìí lọ ní abala ti ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ ní ti UNILAG. Tí bá padà dé, a máa kúrò nípínlẹ̀ Èkó, ìpínlẹ̀ tá a lọ. Tí n bá dé, máa fi tó yín létí. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ètò tó fẹ́ pẹ̀kẹ́ lù báyìí, ó fẹ́ dàbí ìta àsọ kó tó di pa lọ sílé agbára náà ni. Kí ni nǹkan náà tó ṣẹlẹ̀? Ó ní ó máa lọ síbi ọdún kan báyìí, ṣé ó ti pọ́dún kan ni? Ó dáa náà. Rabaraba ìkọlù àwọn agbébọn tó wáyé nípínlẹ̀ Ondo sì ń já ràìnràìn nílẹ̀. Ta ló fi lè tó wa létí? Gómìnà ìpínlẹ̀ Ondo Akérèdọ́lù olómọ̀sùn tó wa létí o. Tẹ́ẹ̀bá gbàgbé, bí ọdún kan sẹ́yìn ní àwọn agbébọn tán ya wọ ìlú Ọ̀wọ̀. Àwọn agbébọn, àwọn adúnkokò mọ́ni, wọ́n ya wọ ìlú Ọ̀wọ̀, tán sì dúró ní ẹnu ọ̀nà ilé ìjọsìn St Francis Catholic Church, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn lákọlákọ. Bí àwọn olùjọsìn ṣe ń jáde, wọ́n kàn ń bọ́ sí ẹnu ìbọn ni. Àwọn tó jáde láyé wọ́n lé lógójì, àwọn tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọ́n lé ní 40. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀, àwọn ìjọba wọ́n sì mójútó àwọn míì, àwọn tí wọ́n fara pa tó yẹ wà ilé ìwòsàn, àbí àwọn tó jẹ́ pé wọ́n ti ọlọ́yìn farapa wọn ò pọ̀, wọ́n ti darí lọ lé. Àjọ tó wá gbé kalẹ̀ láti máa gba ìrànlọ́wọ́, owó ìrànlọ́wọ́ ni o, ẹ̀bùn ọlọ́kan òjọ̀kan láti mójútó àwọn tó wà ilé ìwòsàn, àbáwọn òbí wọn, àbáwọn ọmọ tán filẹ̀ ẹ pé gbogbo wọn tó kó kalẹ̀. Ìjọba ti wá ṣetán báyìí láti ṣe kíni, láti yọ̀ǹda àwọn, láti ṣe àlàyé àkàwé àti fíyọ̀ǹda àwọn nǹkan tí àwọn èèyàn tí wọ́n fi ran àwọn ẹbí lọ́wọ́. Wọ́n wá ń sọ nínú ọ̀rọ̀ wọn, gómìnà ń sọ nínú ọ̀rọ̀ wọn síwájú sí i pé bọ́n bá tiẹ̀ fún wọn lówó, tó rọ́pọ̀lọpọ̀ wọ́n gba owó, àwọn èèyàn fún wọn lówó dáadáa, wọ́n ṣàtìlẹ́yìn fún wọn fún ìtọ́jú ní àbí lọ́nà kan àbí òmíràn, ipe owó tán fẹ́ fáwọn ẹbí àwọn tí wọ́n jáde láyé, bó sì jẹ́ pé farapa náà ni, ipe owó ò tó ẹ̀mí. Kán má rí i pé owó tán fún wọn, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn fẹ́ fún wọn bíi pé nǹkan tán pé kán má dàbí pé ẹ̀ ṣá gbà kẹ́ṣà fi wá nǹkan kan ṣe. Bóyá ìyàwó, bóyá ọkọ ló jáde láyé ló ṣẹlẹ̀ ní, owó tán bá fún ìyàwó, ó lè fi bẹ̀rẹ̀ nǹkan kan, kó fi ṣe ìtọ́jú Àwọn ọmọ, kó sì rí pé àwọn ọmọ ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yè kooro. Bó sì jẹ́ àwọn òbí náà pàdánù ọmọ ni, òbí ò ní gba owó, kì í ṣe owó ìdùnnú ló jẹ́ fóbí, ṣùgbọ́n bó ti wù pé bóyá àwọn yòókù tó wà lẹ́yìn wọ́n lè fi wá nǹkan kan ṣe. Ó jẹ́ pé àwọn tó yẹ pé wọ́n farapa, tó yẹ pé bóyá ìgbòkègbodò wọn ò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́, bóyá kán fi wá nǹkan máa tà níwájú ilé àbí ní ṣọ́ọ̀bù kan, kán ṣáà máa wá nǹkan kan fi ṣe. Kì í ṣe pé owó tán fún wọn ẹ̀ ó fẹ́ dípò wọn tí wọ́n pàdánù àbí ẹ̀yà ara wọn tí ó dàbí pé kò fi bẹ́ẹ̀ ó ní farapa àbí okun tí ò fi bẹ́ẹ̀ sí, ṣùgbọ́n kán ṣàfọwọ́ bá bí ó bá ṣe rí. Ní tẹ̀síwájú, nǹkan tí wọ́n tó fẹ́ ṣe ní park, gbàgede kan tí wọ́n fẹ́ kọ́ sí agbègbè ààfin Ọlọ́wọ̀ ní ìpínlẹ̀ Ondo láti máa fi ṣe ìrántí àwọn tí wọ́n jáde láyé. Gbogbo àwọn nǹkan yìí náà ni ẹni tí ó jẹ́ alága ẹ̀tọ́ ní kó ṣe àmójútó àwọn nǹkan tí wọ́n fi ṣọwọ́ sí wọn ló fi tó àwọn èèyàn létí pé àwọn máa rí dájú pé àwọn kàn sí gbogbo àwọn ẹbí àwọn tí wọ́n lùgbàdì, tí wọ́n ṣàgbákò ní ọjọ́ tí à ń wí. Ẹni tó fi ṣe alága náà ni kọmíṣánná fún ètò ìṣúná, ìyẹn Mr. Wálé Akíntẹ̀rìnwá, òun ni wọ́n fi ṣe alága ìgbìmọ̀ náà. Pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí wọ́n sì ń gbé náà, àwa náà ń gbà ládùúrà pé Ọlọ́run Elédùmarè á jẹ́ kí kò ní jẹ́ kán jẹ̀bi, torí àwọn pọ́n ní kò sí bá ṣe fẹ́ rìn torí òní mì. Àwọn kan yìí máa tọ̀rọ̀ yìí máa tàbùkù bá nǹkan tí wọ́n ń ṣe yìí. Ẹ làbí sọ lórí ètò Ká Sálàyé, ó bẹ́ńbé ò bẹ́ńbé, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èyí ní owó bí tá a jókòó sí o. Ẹ tán bá gbà, tí wọ́n bá ṣá, tí wọ́n bá fi tọ́ra lé, tán bá jábọ̀ fara lé ibi tí wọ́n bá dé ńkọ́, kí la fẹ́ ṣe sí i? Ṣùgbọ́n tán ti wàá gbìmọ̀, tán gbìyànjú, wọ́n tún máa dá ibi ìrántí sílẹ̀, yẹn memorial park sílẹ̀, tí tó jẹ́ pé mo ti sọ ṣáájú náà, ní ìpínlẹ̀ Ondo, láti máa fi ṣe ìrántí lágẹ́ bí àwọn tí wọ́n jáde láyé. Irú ẹ̀ náà máa ń ṣẹlẹ̀ ní òkè òkun. Ó ní àwòrán kan tí wọ́n mo wò, documentary ni, tó ṣẹlẹ̀ ní agbègbè kan lára àwọn orílẹ̀ òkè òkun náà ni, táwọn èèyàn wá ń jápa lọ, tó ń lọ ní gbogbo ìgbà. Ṣe pé eléyìí tó tiẹ̀ ṣẹlẹ̀ ń bẹ̀, àwọn tí wọ́n ń wakùsà ni wọ́n tẹ kínní, ló bá fọ́. Kínní ṣe fún sì ti ń pariwo pé wọ́n mójútó àwọn aráàlú, wọn ṣe kínní kan. Bó ṣe fọ́ báyìí, kì í ṣe àwọn terrorist nìyẹn, ṣùgbọ́n àwọn tí wọ́n wakùsà yìí náà, wọ́n yẹn sọ fún wọn tó pé ìtẹ̀ wá tó, ẹ tẹ̀síwájú lọ bòmíì, àti pàápàá àwọn tó wà ládùúgbò ẹ̀ tọ́jú wọn, ẹ̀ ṣe ẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀ Niger Delta wá ń bí náà nìyẹn, tó yẹ pé gbogbo wọn tó ń pẹja ń bẹ̀ wọn, epo tó ń wà ó ti bójú omi jẹ́, wọn lè pẹja, wọn sì tọ́jú wọn. Gbogbo nǹkan yìí náà ní nígbà tó ṣẹlẹ̀ ní Palestine, gbọ́n tó kú, wọ́n ṣe gbàgede kan fún wọn, gbogbo tó kú níbi ìṣẹ̀lẹ̀ ibi náà bíi tó fẹ́ ṣe ní ìpínlẹ̀ Ondo yìí, ní ìlú Ọ̀wọ̀. Wọ́n ṣe gbàgede, orúkọ gbogbo wọn tí wọ́n wà ńbẹ̀ ni wọ́n kọ síbẹ̀, ló yẹ pé lọ́dọọdún òní wọ́n lọ ṣe. Wọ́n ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó náà, bomb blast Òkè Afá, ó wà ńbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn ìgbà tí gómìnà tó wà ńbẹ̀ tiẹ̀ ti kúrò ńbẹ̀, àfi bẹ́ẹ̀ ṣèrántí. Àfọ̀níròyìn tó bá rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní oṣù kínní ọdún náà kan máa ń mẹ́nu bà á lẹ́ẹ̀kọ̀ọ̀kan díẹ̀ ni, kò dàbí ìgbà kan. Mo gbàbẹ̀ kọjá ń jọ̀ wo kò pẹ́ náà, ṣé mo ń ga àrùn tó yẹ pé tẹ́lẹ̀ báyìí, tẹ́ bá ti gbẹ́nu lé kínní ẹ̀ báyìí lẹ́ ti máa rí wọ́n tọ́jú ibẹ̀ dáadáa, ẹ ti rí ó dàbọ̀ ń gbà àwọn kan tó ń tọ́jú ẹ̀ dáadáa gbà ẹ̀ ni. Ṣùgbọ́n lágbà àtijọ́, ìjọba tó wà ń bẹ̀, àwọn tó wà ń bẹ̀ lẹ́yìn ìgbà náà, wọn ò kọbi ara sí wọn. Bóyá tá a fi sọ ẹ̀ tó máa fi pẹ́ tó kọbi ara sí, ẹ má rò pé bóyá nǹkan ìbànújẹ́ ni. A kò sẹ́ni tí ò ní kú, ṣùgbọ́n àdúrà tá à ń gbà ni pé ẹni tó bá máa kú á dàgbà, á dògbó. Ìyẹn ni àdúrà tí à ń gbà. Gbogbo àwọn tó ti ṣẹlẹ̀ lábí náà ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Ondo, wọn náà mọ ibi tí ara wọn kù sí. Gómìnà wa dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ìjọba ètò tó tẹnubẹ́po tó kásẹ̀ lẹ̀, ìrànlọ́wọ́ tó ń ṣe fún wọn, àtìlẹ́yìn tó ń ṣe fún wọn, àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan míì tí wọ́n dá sí i, ní tó ń dìde, tó tara, tí wọ́n sì dá sí i, tí wọ́n sì tún fún wọn ní nǹkan láti rí i pé ìyá àwọn tí wọ́n fara pa wọ́n rí ìtọ́jú tí ó péye. Nítorí pé wọ́n tó sì jẹ́ pé wọ́n jáde láyé, wọ́n ṣe Wọ́n bò wọ́n láṣìírí, wọ́n fi lè bò wọ́n láṣìírí ní àkókò gbogbo nǹkan tí wọ́n lò náà fún wọn. Wọ́n jẹ́ pé wọ́n pèsè, wọ́n ṣàdúpẹ́ lọ́wọ́ ààrẹ àná àti igbákejì wọn àti àwọn òṣìṣẹ́ pọ̀, wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ní àkókò náà. Lọ́wọ́ mo ìwà nípínlẹ̀ Ondo, ọ̀rọ̀ mi sì ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ondo, mi tí kúrò ń bẹ̀. Tẹ́ bá gbàgbé àti sọ blue blaba blue, blaba green and blaba black, blaba mi sì tún bọ̀, ṣùgbọ́n ẹ farabalẹ̀. Ìpínlẹ̀ Ondo náà mo ṣì wá ó ẹ ní ti ìkìlọ̀ tó ń lọ pelepele tó nípọn bí etí erin, èyí tí ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party, èyí tó fi ṣọwọ́ sí àwọn ilégbìmọ̀ aṣòfin ìjókòó ẹlẹ́ẹ̀kẹwàá ti ìpínlẹ̀ Ondo. Wọ́n ní pé kí ilégbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá ó di ọmọ, kó má di ọmọ ayò fún gómìnà, kan dájú pé àwọn ò sọ̀rọ̀ àwọn di igbá àwọlẹ̀, igbá àkọwọ́, igbá àsanwọ́, igbá àwọlẹ̀. Wọ́n ní bá ṣe pé gbẹ́ ẹ̀ náà ṣe máa bá a pè é. Wọ́n ní kí wọ́n má sọ̀rọ̀ àwọn di à ń gbà sọ́tún, à ń gbà sósì, rubber stamp. Ìpè tí gómìnà bá ti sọ, wọn àti ẹ̀ níyẹn lọ́wọ́ wò ìgbà ìpè. Láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò ìṣèjọba yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo, wọ́n ní wọ̀yọ̀wọ̀yọ̀ ni wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ibi tí wọ́n jókòó sí. Wọ́n ní wọ́n tiẹ̀ ní ọ̀ǹta lẹ́nu, wọ́n dùn lẹ́nu, ọ̀rọ̀ wọn ò ṣe kinní kan ẹ pé ṣe náà kàn ń gbá wọn sọ́tún, gbá wọn sósì. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Social Democratic Party ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Stephen Adéwálé, òun náà máa ń sọ̀rọ̀ yìí ó náà fi ń tó wa létí. Mo tẹ̀ wọ́n pé àṣé kìí ṣe Stephen ọ̀gá mi ní ilé bíbá yìí ni ọba jẹ́ àwọn náà ní nǹkan tó dáa ni. Ṣé wọn pé iléeṣẹ́ wa, àwa jẹ́ ọ̀kan lára àwọn tó ní ìfẹ́ sí ìjọba àwa ara wa, ìjọba àwa ara wa tá a sì ṣe ní ọ̀nà tó máa mú ìgbé ayé dẹrùn bá aráàlú, tó ní máa jẹ́ pé kí nǹkan ìgbàlódé kó tó aráàlú lọ́wọ́. Kì í ṣe pé apá ibìkan náà máa máa tọ́jú wọn, yà apá ibìkan sílẹ̀. Alápè kan ní ìjọba àwa ara wa, gbogbo apátápátá ló yẹ ká ní àǹfààní láti jẹ mùdùnmúdùn ìṣèjọba yìí. Wọ́n ní pé ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ wọn, wọ́n ní kókó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ò ní pé kí wọ́n ṣe òfin kan ṣe àgbéyẹ̀wò àwọn òfin èyí tí ó máa jẹ́ kí tílé toko tó máa dẹrùn, tó máa jẹ́ kí ìgbélùú àti àǹfààní ìjọba ìpínlẹ̀ Ondo kó tẹ gbogbo àwọn ènìyàn lọ́wọ́. Ẹ tẹ́ bá gbàgbé, nígbà tí ìpolongo ìbò ààrẹ gbogbogbò tó ń bọ̀ lọ́nà, àwọn kan tí wọ́n fẹ́ lọ sílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo àti ti àpapọ̀ tí a gbé sórí ìkan lára àwọn ètò wa tá à ń ṣe, ó sọ díẹ̀ nínú àwọn nǹkan tí ìdàgbàsókè táwọn retí, pàápàá jùlọ àwọn tó wá láti Ìlàjẹ. Àwọn tó wá láti Ìlàjẹ, wọ́n sọ púpọ̀ lára àwọn nǹkan tí wọ́n ń retí, tó sì tún béèrè fún. Gómìnà gan sọ yìí pé àwọn fẹ́ kán dá ibùdókọ̀ ọkọ̀ ojú omi sílẹ̀ ní ibẹ̀. Wọ́n tẹ̀lé àwọn agbègbè kan Ayétòrò pé omi ti fẹ́ wọ́ wọn lọ tán, bóyá pé àwọn ìlú kan ní tó jẹ́ Ìlàjẹ, omi ti wọ́ wọn lọ. Bóyá eléyìí ni ṣé comrade ní kí n pè wọ́n lọ́dà, Mr. Adéwálé, Stephen Adéwálé, òun ló ń pè pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin kan rí pọ́n mo ní ọ̀kúnkúndùn, wọn ò fi iṣẹ́ wọn, wọn ò fi ṣe, wọn ò fi tàfàlà, wọn ò fi ṣàwẹ́wàá, wọn ò fi ṣe pé tá a bá tẹ̀lé gómìnà, ó ṣeé ṣe kí ẹ̀tọ́ wa kó wọ́n tẹ̀ wá lọ́wọ́. Àbí kò tó ẹ pò mọ̀ pé àwọn tó fẹ́ ṣe fáráàlú kíní kan, tẹnu ẹ bá ti ń ta jù, wọ́n wà ní pé bàtà àti ẹnìkan nínú gba ó fẹ́ kó má ní pé wọ́n lọ fa bàtà ẹ̀yà àbílù ẹ̀yà wọ́n ní ya tẹ̀lé wọn bọ́n ṣe ń ṣe, kémi náà máa tẹ̀lé wọn, kémi náà máa ṣe kíni, kémi náà máa rí nǹkan gbà. Wọ́n ní kó má ṣe bẹ́ẹ̀, kò rí dájú pé wọ́n ṣe ohun tó tọ́ fún aráàlú gẹ́gẹ́ bí ìlérí àti ìbúra èyí tí wọ́n ṣe kí wọ́n tó dìbò yàn wọ́n pé kán lọ ṣojú agbègbè àbí ẹkùn tí wọ́n ṣojú. Àwọn náà wò ó àti rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ṣe ìdìbò Ilé Ìgbìmọ̀ Aṣòfin, tí ìdìbò gómìnà òun ló ń bọ̀ lọ́nà báyìí báyìí. Ó dáa, ẹ ṣe pé kìí ṣe gbà kan náà là ń dìbò méjèèjì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, a kì í dìbò wọn papọ̀ nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ ní àkókò mímí àgàgùgù mímí kò jẹ́ kí ìjókòó wọn wà, ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ondo kó wà lára àwọn ségesège Ti ìpínlẹ̀, ìdìbò gómìnà tó ṣe ségesège tí ò papọ̀ mọ́ ti gbogbogbò. Tó ẹ tó ní wọn à ń tó sọ, ó ti sọ tiẹ̀. Àwa lórí ètò Ká Sálàyé náà àti sọ tiwa. Àwa ni pé gẹ́gẹ́ bí àdúrà tá a máa ń gbà pé wíwí ni tiwa o, àṣẹ wà lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwa ti sọ tiwa, àwí tiwa lónìí o. Kọ́lọ́run wá jẹ́ kí ẹ̀yin náà tí wọ́n gbà nímọ̀ràn kẹ́ gbọ́. Àwa náà tá a ṣàlàyé ẹ̀ náà, kọ́lọ́run jẹ́ kí àlàyé tá a ṣe kó yé yín. Bó ṣe gbọ́ tí ọ̀tún yín wọlé, kó wọlé síbẹ̀, kó dúró, kó mọ̀ gbà tòsí jáde. Ẹ jẹ́ ká rí dájú pé ohun tí a ṣe ìlérí fún aráàlú, a mú ní ọ̀kúnkúndùn, a sì ṣe. A mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ máa gbé iṣẹ́ náà jáde, ṣùgbọ́n ẹ ṣe òfin tó máa jẹ́ kí gómìnà kó gbé ìgbésẹ̀ lórí àwọn òfin tí ẹ ṣe. Ẹ má dáṣẹ́ yín pọ̀ mọ́ ti ẹ̀ka ìdájọ́, ẹ sì má dà pọ̀ mọ́ ti ẹ̀ka adarí gẹ́gẹ́ bí gómìnà, apàṣẹ àbí agbófinró. Àwọn náà ní abẹ́ apàṣẹ, òun náà ní agbófinró, àwọn ọlọ́pàá àti àwọn míì tó wà lábẹ́ wọn. Kò jẹ́ pọ́lọ́pàá ìpínlẹ̀ gan, kọmíṣánná, bí gómìnà bá ní ó ṣe nǹkan, wọ́n máa pe ọ̀gá àdìtọ̀ kó tó ṣe. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká rí dájú pé a ṣe nǹkan tó tọ́. Ààbò ó ṣe kókó, àlàáfíà ó ṣe kókó, ẹ̀kọ́ iléèwé ó ṣe kókó, oúnjẹ wọn ní bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tán ní fún wa nílé agbára. Ó sì ń blábà blue lọ o. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ṣé tí ní sọ́kì kan lójú wa fọ́nrán ẹ̀? Ẹ jọ, à ń gbà polówó ọjà, ẹ gbé wá. Àwọn à ń lé fún yín ohunkóhun tẹ́ bá ń tà tó bá ti jójú lówó. Bó bá sì jẹ́ pé NGO ni àbí ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bá darapọ̀ mọ́ wa lórí ètò láti sọ àwọn nǹkan tẹ́ ń ṣe gẹ́gẹ́ bí ọ̀nà láti ró àwọn èèyàn lágbára àti tẹ́ fẹ́ fi ró àwọn èèyàn lágbára, ẹ kàn sí mi. Ojú òpó tẹ́ máa gbà dọ́dọ̀ mi kò yí padà, onítààrà ni. Tẹ́ bá pè tí mi bá gbé, fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Mo ń gba àwọn àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan náà tó sì jẹ́ pé nǹkan ìwúrí ni, nǹkan ò tí ì jọra dáadáa òní. Ojú òpó yìí náà ni 09057012081. Ẹ̀yin tí wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ fi ṣọwọ́, a máa gbé yẹ̀wò nígbà tí a bá bọ́ sí ìjọ tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ìpínlẹ̀, a nípa ẹ̀ṣẹ̀ ya abala yẹn sílẹ̀ lórí ètò Ká Sálàyé ni. Mo gbà á, mo sì ti fi ṣọwọ́ sáwọn oníròyìn kọ̀ọ̀kan bí ẹgbẹ́ mi pé kán gbé yẹ̀wò nǹkan tó wá lè ṣe lórí ẹ̀. Tó wàá bá fẹ́ lọ sí ètò yóò kàn báyìí, ara ẹ̀ náà ni ojúṣe ilé ìgbìmọ̀ aṣòfin. Òun ni wọ́n ní pé yíyan adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin, bó ṣe jẹ́ pé yẹn kọ́ la fẹ́ sọ báyìí, níta kàn fẹ́ sọ ńbẹ̀ ni pé ilé ìgbìmọ̀ aṣòfin wa, ìrètí aráàlú, àwọn tán yàn ń bẹ̀, ìrètí àwọn aráàlú. Mo nípa máa fi tó yín létí bó bá ṣe ń lọ nípa èyí tẹ́ fi ṣọwọ́ sí mi láti ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa tá a gbéyẹ̀wò. Tẹ́ bá gbàgbé, a sọ nípa bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn kan sì tẹ àtẹ̀jíṣẹ́, wọ́n pè, wọ́n tún fàtẹ̀jíṣẹ́, wọ́n fi ránṣẹ́. Àgbéyẹ̀wò ní ọjọ́ Friday. Ní ti báyìí o, àwọn ilégbèmọ̀ aṣòfin wa, ẹ̀kúngbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, anípọ̀n kan ti yan adarí, adarí sì ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn ìpínlẹ̀ tó ti yan adarí wọn, ara wọn ní Ọ̀ṣun, Èkó, Oǹdó, Bayelsa. Bó tilẹ̀ jẹ́ pé Benue, wọ́n yìí fúnra wọn ní kò lọ́wọ́, wọ́n yìí sọ̀rọ̀ kò bá kù gbé síra wọn. Ẹ jẹ́ kí wọ́n gba bí ìwọlé kẹbẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti yan adarí wọn yẹn, spíkà ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adarí wọn tí wọ́n yàn jẹ́ ọmọ ọdún 38, òun ni wọ́n yàn, tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéwálé Ẹgbẹ́dùn, tó ṣe aṣojú Odò Ọ̀tìn State Constituency ilé-ìgbìmọ̀ aṣòfin. Odò Ọ̀tìn ni wọ́n ṣaṣojú àìsù. Nítorí atọ́kùnrin lórí ètò Ká Sálàyé, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn ni ní ìlú Ìgbàyè, ní ìlú Ìgbàyè òun ni. Lẹ́ẹ̀kan sí mo ní àìsù ẹni tó yàn wọ́n tó ní pé ẹ jẹ́ ká fi Adéwálé Ẹgbẹ́dùn ṣe Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin wa. Àwọn wá láti ìjọba ìbílẹ̀, láti ẹkùn, wọ́n wá láti ẹkùn Ìrèwọlé Ìṣọ̀kan, tí ààrẹ Oyè Samuel tó sì tì wọ́n lẹ́yìn. Àwọn náà ni Ibrahim Abiola láti Ìrèwọlé Ìṣọ̀kan constituency, tí ààrẹ Oyè tó second wọ́n pé ẹ jẹ́ ká fi Adéwálé Ẹgbẹ́dùn ṣe speaker ilé ìgbìmọ̀ aṣòfin wa yìí ní sáà yìí. Bákan náà ni ẹni tó jẹ́ Akínyọ̀dé Oyèwùsì, tí ó ń ṣe aṣojú ẹkùn Ifẹ̀ North constituency, wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin. Ní ìsọ̀rí jẹ́ pé Kòfowórọlá Adéwùmí tó wá láti Ẹdẹ North, àwọn ni majority leader, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó pọ̀ jù, àwọn ni wọ́n fi ṣe. Ní tó sì jẹ́ pé ìjókòó ẹlẹ́ẹ̀kẹjọ wọn ṣẹ̀kúngbà tá a bẹ̀rẹ̀ a nípa àwọn kan ẹlẹ́ẹ̀keje, àwọn kan ẹlẹ́ẹ̀kẹjọ, àwọn kan ẹlẹ́ẹ̀kẹwàá, àwọn tó lọ́wọ́ọ̀wọ́ tẹ̀léra wọn. Tí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹlẹ́ẹ̀kẹjọ òun ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tí ó sì ń ṣe àkóso ilé-ìgbìmọ̀ aṣòfin yàtọ̀ sí speaker tí orúkọ wọn ń jẹ́ ìyẹn Clerk Simeon Amusan, òun ló fi ọ̀rọ̀ yìí tó àwọn oníròyìn létí ipe o, báyìí báyìí o, gbogbo ọ̀nà ni gómìnà Adémọ́lá Adélékè tó ti ṣe àtúnṣe tán láti ṣe àtìlẹ́yìn fún àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin láti rí i pé nǹkan tí wọ́n sọ, àwọn gbèsè ní kíákíá fún ìgbáyé gbé ìrọ̀rùn, ìgbé ayé ìrọ̀rùn kó lè tó ará ìlú lọ́wọ́, kó lè tẹ̀ wọ́n lọ́wọ́, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Yàtọ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni ti àwọn ìpínlẹ̀ Èkó. Ẹ bá gbàgbé, àwọn náà ti yan abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin wọn, speaker yẹ Ọbaṣá. Ó lọ lẹ́ẹ̀kẹta, ó tún lọ lẹ́ẹ̀kẹta. Àti sọ́tẹ́lẹ̀ pé awuyewuye ń ṣẹlẹ̀ pé speaker Ọbaṣá, ó ṣe lẹ́ẹ̀kẹ́, ó ṣe sáà kínní, ó ṣe sáà kejì látìgbà tí Sanwó-Olú tó ti di àmúní Sanwó-Olú, látìgbà ayé Ambode ni wọ́n ti jẹ́ speaker lẹ́gbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Wọ́n wá láti Agége constituency. Nígbà tí ó sì tún di ti Sanwó-Olú, wọ́n tún jọ kọ́wọ̀ọ́rìn wọ́n sáà alákọ̀ọ́kọ́ Sanwó-Olú, táwọn ṣe sáà ẹlẹ́ẹ̀kejì. Ní báyìí àwọn ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀ ń béèrè pé ṣé kò yẹ ká ó ṣe máa ṣe lẹ́ẹ̀kẹta? Executive ni òfin sọ wípé kò láǹfààní láti ṣe third term gẹ́gẹ́ bí gómìnà, ṣùgbọ́n ilé ìgbìmọ̀ aṣòfin yìí bá ṣe fifth time, tán bá ti gbà á láàyè kó mọ̀ ṣe lọ. Ẹ̀wọ̀n ni wọ́n ṣe lẹ́ẹ̀kẹta báyìí níbẹ̀. Ẹ̀yìn tẹ́ bá gbàgbé, aṣọ lórí ètò Ká Sálàyé pé èèyàn kan náà tó ti dìde láti Ẹ̀pẹ́ constituency, ìyẹn Honourable Tọ́bùn, tó lóun náà ṣetán láti jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣàfilọ́lẹ̀ tí wọ́n sì dìbò, àwọn fìdí rẹmi, kádàrá ò ṣe wọ́n lóore láti di speaker ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. A ní pé Ọbásanjọ́, Ọbaṣá mọ bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ ó ń dùn máwọn nínú, ó ń tẹ́ àwọn lọ́rùn. Àwọn gbàládùra ìbáṣepọ̀ tó dánmọ́rán tó wà pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó àti executive gómìnà pé kó tún tẹ̀síwájú ní dáadáa, kó má sí pé èèwọ̀ aláṣejù ni ẹ, kinní kankan ni ẹ, kí wàhálà kó sì tún mọ̀ bẹ́ sílẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin, pé ṣe pé nígbà tá a ti ní ẹ̀kọ́ tó ta kàngbọ́n sí pé òun náà fẹ́ jáde, owó náà kó jẹ́ speaker tí ó ẹ̀yìn ọ̀rẹ́ yìí tí kò ráyè di speaker, kó lọ di pé yàtọ̀ sí yẹn. Ondo ọ̀nà tí wọ́n ti sọ fún wọn, àti sọ mọ́rọ̀ nígbà tí à ń sọ àwọn ìròyìn tó hàn dé, tí wọ́n ti ń kí wọ́n nílò pé ẹ mọ́ sọ̀rọ̀ ayé di igbá àwẹ̀wọ̀, igbá àkólẹ̀ fún gómìnà. Bó jẹ́ pé gómìnà tí ẹ bá ń bẹ̀ yìí, ẹ ní kò ní wá pẹ̀lú yín tẹ́ máa fi kúrò ní tẹ́ máa fi dìbò míì, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń débẹ̀ yìí, àtẹ̀yìn tẹ́ ẹ̀ ṣe darapọ̀ àtàwọn tó wà ń bẹ̀, pé kán mọ́ sọ̀rọ̀ àwọn dígbà ìwẹ̀wọ́, igbá àkólẹ̀ fún gómìnà, kan rí dájú pé àwọn ṣe nǹkan tó tọ́ fún aráàlú. Ìpínlẹ̀ Bayelsa náà, àwọn náà ti yan èèyàn tí ó máa bá wọn ṣe adarí ní ibẹ̀. Tó tá bá wá wò ó lọ́lọ́kan òjọ̀kan àwọn ìgbésẹ̀ tó lọ káàkiri ní ilé ìgbìmọ̀ aṣòfin, èyí tó kọ wá lóminú jù òun ni ti Ilé ìgbìmọ̀ aṣòfin ti Benue. Pé Benue báyìí lọ́wọ́lọ́wọ́, gómìnà tuntun òun ni wọ́n ní, nítòsí jẹ́ pé gómìnà tuntun, fada ni wọ́n, Hyacinth Alia, àwọn ni gómìnà tuntun, tó sì jẹ́ pé ilé ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá títí ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá, èyí tí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin jẹ́ 32, 32, tí wọ́n sì fẹ́ yan speaker àti igbákejì speaker. Níbi tí wọ́n ti ń gbìyànjú àti yan speaker ní pé wọ́n fi ọ̀dà wọn ní the position of speaker, ààyè speaker, wọ́n ní kó wá láti, wọ́n ti gbé sí ẹkùn Gboko local government, ṣùgbọ́n àwọn kan tó sọ pé ara o, kò ní gba Boko lọ, kò ní gba Gboko lọ, not ìyá irú àwọn ògbà nígbà tó yẹ pé deputy governor Otukpo local government ní Benue. Ẹ wo ọ̀rọ̀ wọn ṣe rí ẹ̀kọ́ tí mo bá béèrè ẹ nípa àkókò fi bá ti ń kàn sí mi ní agodo pé kí n má máa lọ lé, pé kí ètò míì kó bọ́ sí orí afẹ́fẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin táwọn náà tún jà lórí ipò speaker. Ṣé ipò speaker ó dàbí ipò gómìnà ni? Àwọn pé gómìnà aráàlú ló ti lọ takàngbọ̀n nílé ìgbìmọ̀ aṣòfin ẹ̀ tí wọ́n gbọ́ra yín yé wípé ó dà ẹkúfẹ̀ kan máa ṣe bá bí wọ́n bá ṣe speaker fọdún kan, ẹlòmíì àtúnṣe speaker fọdún kan, bọ́dún 4 lẹ́fẹ́ ló ń bẹ̀, ẹkúfẹ̀ kan pín láàrin ara yín. Tí gómìnà ni ò ṣe pín, ṣùgbọ́n àyìn tẹ̀wọ́n ẹlẹ́gbẹ̀ẹ́ kéré tẹ̀fẹ̀ kan pín tó wá fi di pé ẹ fẹ́ mọ takùrọ̀sọ, ẹ fẹ́ mọ jugi, ẹ fẹ́ mọ ju ọ̀bẹ, ẹ fẹ́ mọ ju àdá. Àfẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, yálà nípínlẹ̀ ni o àbí níjọba àpapọ̀, torí ńgbà tẹ́ ń pera yín tẹ́lẹ̀ wà ní nascent democracy, àkókò yẹn ti kọjá. Ẹ̀ sí nascent mọ́ o, ẹ ti di adult. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ tá a bá bí ọmọ 20 years tí ń wọlé ọkọ o, ẹ yà rí pé ẹ sì lé 20 years, ẹ yà gbìyànjú kẹ́ ẹ sọ ní tùbí nùbí, kẹ́ lè ṣe ètò òfin tó máa jẹ́ kí ìlú kó dàgbà sókè. Ìpínlẹ̀ Benue yìí, tẹ́ ẹ bá gbàgbé, ètò ààbò wọn mẹ́rin ju kí ló dálẹ̀ lọ. Ó yẹ pé tí wọ́n ń jà lórí ẹni tó máa jẹ́ speaker, tó jẹ́ speaker. Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, hit the ground running, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá, torí fadá gan ti wà lórí ìkúnlẹ̀, àwẹ̀ àtàdúrà ti ń lọ ipe Ọlọ́run fojú àwọn aṣebi hàn, àwọn tó ń dúnkokò, àwọn tó ń gbẹ̀mí ọmọ ènìyàn lọ́nà tí ò tọ́, àwọn tó ń ya wọnú oko, tó ń kórè oko tí wọ́n gbìn, tó ń kérò tí wọ́n gbìn, tí wọ́n sì tún pa àwọn tí wọ́n gbìn nǹkan wọn, tí wọ́n ń pa wọ́n nípakúpa. Ẹ accident wà lórí ìkúnlẹ̀, ó sì ti ń gbàdúrà pẹ̀lú àwẹ̀ 40 ọjọ́ ni àbí 80 days ló fẹ́ fi ṣe. Àlè sọ bíi ti Mósè, ṣùgbọ́n tá a mọ̀ ní pé ìwà àbàjẹ́ ó gbọ́dọ̀ dópin ní ilé ìgbìmọ̀ aṣòfin wa. Ohun tí àwọn aráàlú tá à ń retí òun ni mo sọ yìí. A fẹ́ ìjà ní ilé ìgbìmọ̀ aṣòfin, a sì fẹ́ kí ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn gómìnà kí wọ́n máa ṣe kí ni, àti ààrẹ kí wọ́n ṣe pàrípàṣù, kí wọ́n máa ṣe tọ̀rẹ́, kí wọ́n máa ṣe wọléwọ̀de. Ohun tó yẹ kí wọ́n ṣe fáráàlú kí wọ́n máa ṣe, kí wọ́n máa sọ pé pàdípàdì kò sí yẹn. À ní kẹ́ ẹ jà, ṣùgbọ́n kẹ́ ẹ ṣe nǹkan tí òfin ní kẹ́ ẹ ṣe ní ọ̀kúnkúndùn tá à ń retí nìyẹn. Àtọ́ṣáájú ọ̀rọ̀ ààbò dandan ni, oúnjẹ dandan ni, ilé àlàáfíà dandan ni, ẹ̀kọ́ dandan ni. A fẹ́ strike mọ́. Wọ́n yẹ pé àwọn òṣìṣẹ́ àtẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyẹn ni blaba kí ni blaba pọ̀pù, wọ́n lọ fún strike. Àti ẹ̀dúpẹ́ sọ́lọ́jọ́ ajé pé bóyá máa lọ lọ́jọ́ Wednesday, máa dúpẹ́ pé wọ́n láwọn ò ní lọ mọ́ nígbà tá a ṣètò lọ́jọ́ ajé àsọ nípẹ̀, ṣùgbọ́n nígbà tán láwọn ò lọ nígbà máa bọ́ sí gbòòrò lẹ́nìí, ṣe ni ìgboro dá páó páó. Mo bá wò pé àbí ìròyìn tó ti gbé pọ́n tó ti bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n ṣàdúpẹ́ lọ Ọlọ́run pé wọ́n àtẹ̀síwájú nínú ìyanṣẹ́lódì. Eléyìí làwọn àfi kásẹ̀ ètò nílẹ̀ lónìí ní ọjọ́ tí Ọlọ́run yàn, ọjọ́ tí ó dára, ọjọ́ tí ó rẹwà. Títí ìgbà mìíràn tẹ́ máa bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé, kò ní blábà black fún wa, yóò mọ blábà white ni, yóò sì mọ blábà green. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.